Kúlì Allahumma malika limuliki tuti mulika man tashau wa tanzi'u mulika man tashau wa tu'izzu man tashau wa tuzillu man tashau biyadika alkhairu innaka ala kulli shay'in qadir. Tuliju layla fi nahari wa tuliju nahara fil layli wa tukhriju hayya minal mayyiti wa tukhriju mayyita minal hayyi wa tarzuqu man tashau bighairi hisab. Ṣéun Ọlọ́run, má gbà láàfíà kankan nínú ayé wa, má gbà láàfíà wa o, má gbà láàfíà. Ìwọ ló ń fúnni lálàáfíà, fún máa fún wa lálàáfíà, fún mi lálàáfíà o, fún mi lálàáfíà, fún mi lálàáfíà, má pa mí báyìí o, fún mi lọ́lá o, ṣàánú fún mi o, ràn mí lọ́wọ́ o, Ọlọ́run ìyanu. Bẹ́ẹ̀ tilẹ̀ àtíkì ni mo wà yìí, bẹ́ẹ̀ tilẹ̀ àtíkì ni mo wà yìí, Kàábà ni mo wà yìí. Má gba àlàáfíà mi, má gbọ́lá mi. Ìwọ ló ń fúnni lọ́lá, ìwọ lọ́ba, ọba tí ń fúnni lọ́lá, ọba tí ń ṣàánú fúnni. Ìwọ ni kò fún mi lọ́lá, kò ṣàánú fún mi, kò ràn mí lọ́. Mo dúpẹ́ o, mo dúpẹ́ pé o ti ṣàánú fún mi, mo dúpẹ́ pé o ti ràn án lọ, mo dúpẹ́ pé o fi àìsàn kàn mí, mo dúpẹ́ pé o gbẹ̀mí mi, mo dúpẹ́ pé ògo díẹ̀ mi pé ò ṣe tèmi, mò ń rógo lò. Allahu Akbar, Allahu Akbar, Allahu Akbar. Ọlọ́run o ṣeun, o ṣeun, o ṣeun, o ṣeun, o ṣeun. Allahu Akbar, Allahu Akbar, Allahu Akbar, Allahu Akbar, Allahu Akbar, Allahu Akbar kabira. Kul innama ad'u rabbi wala ushriku bihi ahada. Allahu Akbar, Allahu Akbar, Allahu Akbar, Allahu Akbar, Allahu Akbar, Allahu Akbar.
شيء قدير.
Kábíyèsí Ọlọ́run, kábíyèsí Ọlọ́run, kábíyèsí Olódùmarè, kábíyèsí Ọlọ́run, kábíyèsí Olódùmarè. O ṣeun, mo dúpẹ́ o, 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 ṣàánú fún mi o, o ṣeun, mo dúpẹ́ o. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. سبح اسم ربك الأعلى الذي خلق فسوى والذي قدر فهدى والذي أخرج المرعى فجعله غثاء أحوى. سنقرئك فلا تنسى إلا ما شاء الله إنه يعلم الجهر وما يخفى ونيسرك لليسر فذكر إن نفعت الذكر سيذكر من يخشى ويتجنبها الأشقى الذي يصلى النار الكبرى ثم لا يموت فيها ولا يحيا. قد أفلح من تزكى وذكر اسم ربه فصلى. بل تؤثرون الحياة الدنيا وللآخرة خير وأبقى. إن هذا لفي الصحف الأولى صحف إبراهيم وموسى. الله أكبر.
Olúwo ọ gbọ́dọ̀ sí orí kalẹ̀ àfi tí ọba ní ládàá ájì lòkù. Olóòtú tó ń bá rí pàṣẹ wọn nà irú mọ́lẹ̀ òòṣà yìí wọ́n fẹ́ nà pa, kò ní dáa fún bàbá bàbá ńlá yín. Ṣé èyí ilẹ̀ á tó ń lọ tó jókòó tí pé kọ́mọ́ sì rí lẹ̀ bí Ọlọ́run bá ní ó gbé orí wá, ó ṣe táàtì fún Ọlọ́run. Ìrakùrakù jágbajàgba ẹ wá ń ta inú bẹ́ẹ̀ sin wa àti èyí tí òkè ò tí ò béèrè òkè ò ọ̀kàwé wọ́n pa láàrú ọ̀dàkẹ́lẹ́ ọba tẹ́ ẹ rí wọn òòṣà ó ti gbé tó jùnú sígbó tí wọ́n tó ju òòṣà nù nítorí Ọlọ́run tó jù sígbó ní ọ̀wà ní lọ sí orílẹ̀ fọlọ́ Ọlọ́run ní sírí ṣé ó ní ó mórí wá ni. Ẹ̀ẹ́dọ́ ẹgbẹ́ ilẹ̀ lògùn owó, ẹ̀ẹ́dọ́ ẹgbẹ́ ilẹ̀ lògùn owó. Ẹ̀wà ń sọ̀rọ̀ pé bóun ló didi ọba ó jẹ́ bí irú ọba tí ẹ̀yin ọba tí wọ́n bá ti yẹ̀yẹ́ yín tí wọ́n ti fi gbẹ́rẹ́ ba orí yín jẹ́, ẹ̀yin ọba tí wọ́n ti yẹ̀yẹ́ yín tẹ́ ẹ̀ máa jáde òhò lóru, ẹ̀yin ọba tí wọ́n ti yẹ̀yẹ́ yín tẹ́ lọ dọ̀bálẹ̀ fún èrè èrè tó pé bá já tọ̀ sí lórí, béèyàn gan tọ̀ sí lórí kò sí tí ó ṣe. Olúwo ibi tó lọ́hùn ó ju kọ́ lọ London nígbà 100 lọ. Ọ̀tọ̀ ní táwọn èèyàn rí ní Hajj pé ah, odidi ọba ọlọ yẹpẹrẹ ara rẹ̀ fún tani dáhùn fún tani ẹni ọ̀dà ẹ lákọọ́lẹ̀ ẹ máa kọ́ ẹ máa ká àròkò ní abábálá yìí máa pa. Odidi ọba lọ sọ́wájú pásítọ̀ tó jẹ́ èèyàn, ó kúnlẹ̀ síwájú ẹ̀ léètọ́ jẹ́ ìwọ̀nú ẹ̀sìn tíá. Anybody ò gbọ́dọ̀ kúnlẹ̀ fún anybody.
Ẹ wo, ẹ̀yin èèyàn mi, ẹ dákun torí Ọlọ́run, ó lè má yọ kíkí lẹ́nu. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, Ọlọ́run ní dójú tì yín. Ẹ jọ̀ọ́, ẹ foríjì mi, ẹ dákun torí Ọlọ́run, ẹ jọ̀ọ́. Inú ń run mi, inú ń bí mi, inú ń bí mi. Ẹ Dákun torí Ọlọ́run, ẹ má bínú, ẹ foríjì mi. Ẹ jọ̀ọ́. Ẹni tí ò bá dẹ̀ bínú sí nǹkan tí ó ń bí mi nínú yìí, a ní láti wádìí ẹ̀ dáadáa bóyá ọmọ Yorùbá ni. A ní láti ṣèwádìí irú wọn. Ẹ dákun torí Ọlọ́run, tẹ́ ẹ̀ rí nǹkan tẹ́ ẹ wò tán yẹn ni. Odidi ọba ní ilẹ̀ Yorùbá, nílùú tó ní ọba, tó ní joyè, tó ní ìwé òfin, tó ní òfin tó de àwọn ọba, tó ní òfin tó de àwọn ìjòyè, tó sì ní òfin tó de àwa ọmọ wọn. Ọ̀pọ̀lọpọ̀ ọba ló ti lọ sí Mẹ́kà rí sẹ́yìn, tí mi ò fẹ́ ká máa tiẹ̀ sọ sórí lọ sí ibi yẹn. Ṣùgbọ́n a gbọ́ ẹnìkankan tọ́lọ́ ń bà lórúkọ jẹ́ tọ́lọ rèé sí orí sílẹ̀ ní Mẹ́kà. Ẹ wo, ẹ má wò ó wò pé bóyá wọ́n fẹ́ mú wa ṣe Ọlọ́run. Ẹnìkankan ò lè mú wa ṣe Ọlọ́run. Ìhà tó kọ sí Ọlọ́run fúnra rẹ̀ ló lè mú ọ ṣe Ọlọ́run. Ẹ má rí nírí pé bóyá ẹnìkan fẹ́ tì wá kọlu Ọlọ́run. Ẹnìkankan ò lè tì wá kọlu Ọlọ́run. Ọlọ́run gangan gangan fúnra ara rẹ̀ ó sọ wípé ẹ fi àpọ́nlé fún àwọn aláṣẹ yín, torí pé ìmọ̀sí mi ni wọ́n fi wà nípò. Aláṣẹ ìlú, aláṣẹ odidi ìlú, òun ni àwọn ọba. Ó pẹ̀lú àwọn tí Ọlọ́run sọ wípé ìmọ̀sí òun ni wọ́n fi wà ní ipò. Now, Ọlọ́run ò wá sọ wípé àwọn ọba yẹn o, ọ̀nà báyìí nìkan ni mo dá tí wọ́n lè gbà o, torí àwọn kì í sara yín. Ọlọ́run ò sọ fún wa wípé àwọn ọba o tàbí àwọn aláṣẹ yín yẹn o, àwọn kọjá òfin tó wà lórí tiyín o. Ọlọ́run ò fi ibi kankan sọ. Ọlọ́run sọ wípé tírítímẹ́ǹtì tí a gbọ́dọ̀ mọ fún àwọn yẹn o, báyìí báyìí ni o. Ṣùgbọ́n nínú kọ́tsọ̀ tí kálukú gbà wáyé, àwa ọmọ Yorùbá, ìtẹríba fágbà jẹ́ nǹkan tó ṣe pàtàkì jù. Àwa ń tẹríba fún àwọn ọba wa. Ọba kan nílẹ̀ Yorùbá, stéètì tí ìbá wù kó ti wá, local government tí tó bá wù kó ti wá ní stéètì yẹn, wọ́ọ̀dù tó bá wù kó ti wá ní stéètì yẹn, bàbá mi ni, bàbá tẹ̀yìn tẹ̀ ń wò mí nìyẹn ni. Àwọn bàbá wa ni àwọn ọba, àwọn bàbá wa ni àwọn ọba. Ìdí tí mo fi ń pariwo ń jọ́ sí rèé pé ẹ̀yin èèyàn, ẹ má jẹ́ ká wọ́ ipò ọba yìí nílẹ̀, ẹ má jẹ́ ká bú ọba. Ọba tó bá ṣe nǹkan tí ò tọ́, ẹ jẹ́ ká sọ̀rọ̀ sí, ẹ jẹ́ ká dárúkọ ẹ̀ níwọ̀nba àgbà tí ẹ̀rí bá ti wà tá a fi lè múlẹ̀ lórí nǹkan tó ṣe tó lòdì sófin. Ẹ wo èbújọ́ náà tá à ń pawọ́pọ̀ wá bú gbogbo àwọn ọba. Ẹ wo bó ṣe yẹpẹrẹ ọ̀pọ̀lọpọ̀ ọba báyìí. Èbú tèmi ń kíkì Gẹ̀ẹ́sì ń jọ sí pé ẹ má jẹ́ á máa bú àwọn ọba, ẹ má jẹ́ á máa bú àwọn ọba. Káyọ̀ tó lè bú ọba, ẹ ń láti rí wípé òkè nǹkan tẹ́ ẹ fẹ́ kó ṣe tó bá ṣe kò lè pa lára. Torí wọ gangan tó ní kọ́ba ó ṣe nǹkan kan, nǹkan tó ń ṣe tó mọ̀ pé ó lè pa ẹ́ lára, ò ní í ṣe. Ìdí táwa fi ń pariwo pé à ń fẹ́ òmìnira ilẹ̀ Yorùbá ń gbà yẹn ni pé a gbà pé constitution orílẹ̀-èdè sọ pé ẹ̀tọ́ wa ni, pé a dẹ̀ ní right sí ẹ̀tọ́ wa. Ìdí táwa ní tá a fi láǹfààní àti máa béèrè nǹkan yẹn nìyẹn. Ṣùgbọ́n àwọn ọba yìí, a mọ̀ pé wọ́n wà lábẹ́ àkóso àwọn ìjọba ni. Chairman local government lásán lásán ó lè yọ ọba lóyè. Gbogbo yín lè rí nǹkan tí wọ́n ṣe fún Sànúsí nígbà tí wọ́n tún fẹ́ gbé Sànúsí wọlé padà. Ẹ rí nǹkan tí wọ́n ṣe fún àwọn ọba tí wọ́n wà ní gbogbo ibẹ̀ yẹn. Ibẹ̀ yẹn kọ́ ni mò ń lọ.
Àwa ọmọ Yorùbá, a ní àṣà, a dẹ̀ ní ẹ̀sìn tiwa. Wọ́n dẹ̀ mú ẹ̀sìn wá láti Saudi. Àwọn bàbá wa kan tẹ́wọ́ gbà. Gbogbo táwọn bàbá wa bá dẹ̀ ti tẹ́wọ́ gbà, àti nígbàgbọ́ pé ó ti di tiwa náà nìyẹn. Àwa kan tá a jẹ́ ọmọ wọn náà, a sì ń fọ́lò àwọn bàbá wa. Kì í ṣe gbogbo àwọn bàbá wa náà ni wọ́n gbà fún ẹ̀sìn méjèèjì yẹn ń gbà yẹn. Àwọn kan gbà, àwọn kan ò gbà. Ṣé ká wá sọ wípé àwọn tí wọn ò gbà yẹn, àá sọ pé wọn ń ṣe bàbá tiwa mọ́ ni? Àbí ká sọ pé àwọn tó ń gbà yẹn ni wọn ò kì í ṣe bàbá tiwa mọ́ nítorí pé wọ́n ti gbà? Ṣé rí, mo fẹ́ kájọ máa ro nǹkan tí mò ń sọ yìí, kájọ máa gbé wò torí Ọlọ́run. Tá a bá wá faramọ́, tá a bá wá gbà wípé yes, níwọ̀n bàgbà táwọn bàbá wa kan ti yà síbẹ̀ yẹn lórí ẹ̀sìn Islam, táwọn bàbá wa kan ti yà síbẹ̀ yẹn lórí ẹ̀sìn Christianity, àwa tí a jẹ́ ọmọ wọn, a gbọ́dọ̀ follow wọn. A mọ̀ pé ẹ̀ṣẹ̀ la dá. Wọ Ọlọ́run, tó bá jẹ́ ẹ̀ṣẹ̀, dákun dáríjì wá, torí pé ó jọ bí ìgbà tó jẹ́ pé ìyà ẹ̀ṣẹ̀ yẹn là ń jẹ lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́ báyìí lójú mi. Torí tá a bá yà sọ́tún, tá a yà sósì, tó jẹ́ pé ntí ìran bàbá tiwa tá a wàá gbọ́njú bá lọ́wọ́ wọn, tá a rí fínlẹ̀fínlẹ̀ rẹ̀ báyìí, tó bá jẹ́ pé ńlá tẹ̀lé látàárọ̀ ọjọ́ wa, tí ò sí ìyapa ẹnu, tí ò sí ìyapa ẹ̀sìn, tí ò sí ìyapa èdè, bí ògo ṣe ń jẹ́ tọlọ́run, gbogbo orí burúkú tó ń ṣẹlẹ̀ ń sìn kò ní ṣẹlẹ̀ rárá, kò ní ṣẹlẹ̀ rárá. Ṣùgbọ́n àtúngbà náà wípé nípa gbígbà fáwọn òbí wa, ara ẹ̀sìn náà látún fi ṣe lọ́dọ̀ Ọlọ́run, torí pé ẹ̀sìn àwọn bàbá wa náà, ẹ̀sìn àbáláyé tàwọn bàbá wa, ó fi ìdí ẹ̀ múlẹ̀ wípé a gbọ́dọ̀ rí àgbà fín, a gbọ́dọ̀ tẹríba fún àgbà, a gbọ́dọ̀ bọ̀wọ̀ fún àwọn aṣíwájú wa, a gbọ́dọ̀ bọ̀wọ̀ fún ẹ̀gbọ́n wa tó jù wá lọ, àwọn àbúrò wa gbọ́dọ̀ bọ̀wọ̀ fún wa, bófin tiwa náà ṣe sọ nìyẹn. Ìyẹn ni àwa ò ṣe rí wípé bóyá a ṣe mistake láti gbà sí àwọn bàbá wa kan lẹ́nu láti tẹ̀lé wọn lọ síbi ìyapa ẹ̀sìn. Ṣùgbọ́n tó bá di àsìkò sísun fòrò àlà, ẹ má bínú, tó bá di àsìkò tá a máa ṣe ìgbọ̀nsẹ̀, fòrò wa máa là fún ìgbọ̀nsẹ̀ yẹn láti jáde. Ó jẹ́ ohun tó báyàn lọ́kàn jẹ́ yéye wípé ẹyọ ẹnìkan, ẹnìkan ṣoṣo, tàbí kí n pé èèyàn méjì ní ilẹ̀ Yorùbá, wọn ó sì di ọkọ lé gbogbo Yorùbá lórí nílùú tó lófin, tó lọ́ba, tó níjòyè, tó sì láwọn ọmọ ìlú. Mo ní ọ̀rẹ́ tó pọ̀ ní ìlú Ìwó, ṣùgbọ́n ẹ má bínú, ẹ̀yin ọ̀rẹ́ mi tó wà ní Ìwó, torí Ọlọ́run, ẹ má bínú sí mi. Èèyàn rò pé èèyàn dáadáa ṣe bẹ́ẹ̀ pọ̀ ní Ìwó. Mi ò lè condemn yẹn pátápátá ni. Mi ò rò pé èèyàn tó dáa, èèyàn dáadáa ṣe bẹ́ẹ̀ pọ̀ nílùú Ìwó, torí tó bá ṣe pé èèyàn dáadáa ṣe bẹ́ẹ̀ pọ̀ nílùú Ìwó, tó dẹ̀ ṣe wípé àwọn èèyàn tó wà ní ìlú Ìwó yẹn tí wọ́n mọ̀ pé bàbá kan ló bí àwọn, tí wọ́n sì make up mind wọn pé àwọn ò ní ṣe àìdáa pẹ̀lú àwọn bàbá àwọn, àwọn ò sì ní yapa sí ọ̀nà tí wọ́n fi ẹsẹ̀ wa lé, ká wá sọ pé òkè o, àwọn bàbá tó bí àwọn wà lára àwọn bàbá tó gbà fún àwọn ẹ̀sìn Islam, kò wá ní ká contradict ntí a sọ pé ẹ̀sìn Islam yẹn bá lọ́wọ́ àwọn bàbá wa, torí àwọn bàbá wa yẹn gangan wọn ò contradict ẹ̀.
Àwọn bàbá wa sò ní ayọ̀ débi pé ìgbà tí ẹ̀sìn Kìrìsìtẹ́nì dé, ìgbà tí ẹ̀sìn Mùsùlùmí dé, fúnra ara wọn wọ́n ń fa àwa tá a jẹ́ ọmọ wọn lọ síbẹ̀, tó túmọ̀ sí wípé àwọn jẹ́ èèyàn dáadáa, wọ́n máa ń tẹ̀lé ntọ́kàn wọn bá sọ fún wọn. Now, tá a wá lè sọ wípé àwọn bàbá wa tí wọ́n fà wá lọ sídìí ẹ̀sìn Islam àti ẹ̀sìn Christianity, tá a lè sọ wípé wọn ò ṣe dáadáa bí? Torí ó yà mí lẹ́nu pẹ̀lú bẹ́yìn Ìwó ṣe ń wòran. Ṣé kò tiẹ̀ sí oníṣẹ̀ṣe kankan ní Ìwó ni? Ṣé kò sí Kìrìsìtẹ́nì kankan tí ń gbé nínú ìlú Ìwó ni? Ẹlẹ́sìn àbáláyé kankan ò sí tí ń gbé inú ìlú Ìwó? Ìlú Ìwó mo ti kọ́kọ́ fẹ́ bẹ̀rẹ̀. Èdè ń wòran, ẹyọ ẹnìkan, ẹyọ ẹnìkan àbí èèyàn méjì, wọ́n dẹ̀ ń gùn yín bàṣù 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 bàṣù. Ẹ sì ya, ẹ sì la ojú yín lẹ̀, ẹ sì ń wò. Ẹ la ojú yín lẹ̀, ẹ ń wòran. Ah, ẹ̀rù yín bà mí ò, ẹ̀yin Ìwó. Ẹ ó kíní yẹn demarcate yín sí level kan. Ìwúntò tó ṣẹlẹ̀ níwò yẹn, ó demarcate ẹ̀yin ará Ìwó sí level kékeré, level kékeré, level kékeré ló demarcate yín sí. Kò jẹ́ ká rí i pé àwọn èèyàn kan wà tí wọ́n ga sókè tàbí tí tó jẹ́ pé wọ́n mi fẹ́ ó mo ń ṣọ́ra fún ọ̀rọ̀ tí mo fẹ́ sọ. Mi fẹ́ sọ ọ̀rọ̀ tí ó fi dàbí ẹni wípé gẹ́gẹ́ bí ọmọ Yorùbá èmi náà tó ń rude. Mi fẹ́ sọ, mi dẹ̀ ní sọ pẹ̀lú ògo Ọlọ́run tí màá fi parí fídíò yìí, mi ní sọ. Màá sọ kíáfù débi pé mi ò ní sọ. Ẹ dákun ẹ̀yin èèyàn, kí là ń wá gan-an torí Ọlọ́run? Ẹ dákun, ẹ sọ ohun tá à ń wá fún mi. Kí ló sọnù lọ́wọ́ ọ̀ràn ọmọ Yorùbá tó ń wá káàkiri? Ẹ jẹ́ ká wá sọ pé apá ẹ̀yin tẹ́ ẹ jẹ́ ọmọ Ìwó, apá yín ọ̀ká mùfùtí yín, mùfùtí Ìwó àti Olúwo. Ẹ jẹ́ ká sọ pápá ẹ̀yin, gbogbo ẹ̀yin ọmọ ìlú, apá yín ò ká wọn, wọ́n ti dirún mọ́lẹ̀ mọ́ yín lọ́wọ́. Bàbá tá a tún mọ̀ bí ẹni mo wó, bàbá tó jẹ́ pé láti ọdún mọ́dún ni wọ́n ti ń ṣe dáadáa fún ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn, tọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn ti tara wọn sóríire. Bàbá Abíọ́lá Ògúndòkun, gbogbo wọn náà tó wà nílùú yẹn. So àwọn reason tá a fi gbọdọ̀ fẹnu burúkú sọ̀rọ̀ sí ìlú yẹn nìyẹn. Èmi náà ní àwọn ọ̀rẹ́ gidi nílùú yẹn, láwọn ọ̀rẹ́ tó jẹ́ ọ̀rẹ́ gidi nílùú yẹn. Tẹ́ bá dé ìlú Ìwó, tẹ́ bá dé Ìwó ní àsìkò eégún wọn, ẹ̀rù Ọlọ́run ó bà yín, ẹ̀rù Ọlọ́run ó bà yín. So bí eégún ṣe wá pọ̀ nílùú Ìwó tó yẹn, àṣẹ ẹ̀ lẹ́nu kankan, àṣẹ ẹ̀ jẹ́ nǹkan kan níwájú Olúwo, àṣẹ ẹ̀ jẹ́ nǹkan kan níwájú Mufti. Ṣẹ̀rí tí òjò bá ń pa iyọ̀, kóòrí ọmọ dùnnú o. Tóòrí bá ń dunnú wípé òjò ń pa iyọ̀ tó dẹ̀ ń la iyọ̀, tí ní kété tí òjò bá ti dá báyìí, òòrùn ni ó yọ. Òòrùn náà sì ní kì í ṣe ọ̀rẹ́ òòrí, òòrùn ó yọ òòrí náà ni. Bí òjò ṣe yọ iyọ̀ dànù, bẹ́ẹ̀ ni òòrùn ó yọ òòrí. Gbogbo yín, gbogbo ẹ̀yin oníṣẹ̀ṣe tẹ́ wà nílùú Ìwó, tẹ́ ẹ bá ń wòran, tẹ́ ẹ wò pé àwọn onímọ̀lé, àwọn Muslim nìkan ni wọ́n ń bá fà á, ojú yín ni ó ṣe nígbà tí wọ́n bá ń gba aṣọ eégún yín tí wọ́n bá ń sun níná. Tẹ́ mọ̀ pé irú ẹ̀ kan ti ṣẹlẹ̀ ní ìgboro Ìbàdàn wa rí láyé Ajágbémọ́gẹ̀fẹ̀rí, tẹ́ ẹ bá gbàgbé. Ó dìgbà tí wọ́n bá ní káwọn ọmọ yín máa gbé ẹ̀kú eégún wá, káwọn máa jó ná, torí ibi tí ó ń padà lọ nìyẹn, yóò padà kàn yín, yóò tún sẹ́wọ́ mọ́ yín lára. Tó bá wù yín, gbogbo ẹ̀yin tẹ́ pera yín lóníṣẹ̀ṣe ní Ìwó, ah, mi ì fẹ́ sọ pé shame on you, mi ì fẹ́ sọ pé shame on you, torí ẹgbẹ́ bàbá mi wà nù yín.
Àwọn tó tó mi wà nù yín, àwọn tó jù mí lọ wà nù yín, àwọn tó kéré sí mi wà nù yín nínú ẹ̀yin oníṣẹ̀ṣe yẹn. Ṣùgbọ́n ká tẹ̀ wá ní ẹ̀yin ò ríro, ká ní ẹ̀yin rí rí pé àwa kọ́ ní bá fà á, ẹ̀yin rí rí pé àwa kọ́ ní bá fà á. Ẹ̀yin oníṣẹ̀ṣe lẹ ní ọba gangan gangan gangan, ẹ̀yin lẹ ń fọba jẹ. Ìṣẹ̀ṣe ni wọ́n fi ń fi ọba jẹ. Ibi tó ti yẹ kẹ́ ẹ mọ̀ pé ó ti kàn yín ń gbò nìyẹn. Bẹ́ẹ̀ bá rí custodian of culture gangan gangan gangan, ẹni tó gbé gbogbo culture àti tradition wa lọ́wọ́, òun ló ti ń useless yín yẹn. Òun ló ti ń sọ pé ẹ̀yin ń ṣẹ̀ṣẹ̀ ò jẹ́ nǹkan kan yẹn. Ẹ̀dẹ̀ ń wòran, agbára yín ọ̀ka èèyàn méjì yẹn. Gbogbo bẹ́ẹ̀ sílẹ̀ lóògùn tó bẹ́ẹ̀ sílẹ̀ sí gbogbo ẹ̀ tó. Ẹ jẹ́ wá fi ti yín máa bẹ̀yẹn. Ẹ jẹ́ kí n wá bọ́ sí ọ̀dọ̀ gọ́fúnà Ọ̀ṣun, Gọ́fúnà Adeleke. Ọmọ alálùbáríkà lèmi rí yín sí, alálùbáríkà ni mo rí sí yín sí. Ọmọ Yorùbá sì ni yín. Bàbá tó bí yín, Yorùbá pọ́nbélé ni. Bàbá tó bí yín, Yorùbá pọ́nbélé ni. Now, ẹ̀yin wà ní ipò ẹni tó lè dá ẹni tó ń dorí àṣà kodò. Ẹ wà nípò ẹni náà, ṣùgbọ́n ẹnu yín ò gba ọ̀rọ̀. Ẹ dákun bàbá gómìnà number one wa, ẹ dákun, ṣé tẹ́ ẹ bá yọ Olúwo ní oyè ọba Ìwó, ṣé ayé ó parẹ́ ni, àbẹ́yìn ó kú, àbí ẹ ní lè parí ọdún 4 yín? Torí kò yé mi. Ibi tí mo tún rò ó sí ni pé ohun tá a fọn fún fèrè ni fèrè ń fọn jáde. Ó dàbí ẹni pé ẹjọ́ mọ̀ ń pa nǹkan tí Olúwo ń ṣe ni. Ìyẹn gómìnà ni mo bá wí yẹn o. Ó dàbí ẹni pé gómìnà àti Olúwo jọ mọ̀ ń pa tí Olúwo ń ṣe ni. Torí gómìnà lè mọ̀ fún ní one hour notice. Ó lè sọ wípé lọ́wọ́lọ́wọ́ báyìí mo lọ mo yọ Olúwo with immediate effect. Gómìnà lágbára ẹ̀. Ṣùgbọ́n yìí náà sì ń wòran. Orí yín ní ìṣẹ̀ṣe ti dàrú nílẹ̀ Yorùbá. Gọ́fúnà Adeleke, orí yín ní ìṣẹ̀ṣe ti dàrú nílẹ̀ Yorùbá. Ẹ rántí pé àwọn gọ́fúnà kan ti ṣe, ẹ̀gbọ́n yín ti ṣe gómìnà o lọ́sùn yẹn o. Ipò gómìnà yìí ò dàrú lórí wọn o. Wọ́n dẹ̀ ṣe dáadáa, a dẹ̀ rántí wọn dáadáa, a dẹ̀ ń fi dáadáa rántí wọn. Tẹ́yìn bá báyìí kúrò lórí oyè, tí àwọn ọmọ Lárúbáwá bá fi gba ìlú Ìwó mọ́ wa lọ́wọ́ bí wọ́n ṣe gba Ìlọrin, ìtàn ò ní gbàgbé ẹ̀yin náà. Orúkọ yín ó wà nínú ìwé ìtàn pé àsìkò Adélékè ni Adélékè sòdí àpò pọ̀ ló sòpàǹpá pẹ̀lú ọba Olúwo àti Mufti Ìwó tí wọ́n sọ Ìwó di ẹlẹ́sìn kan, tí wọ́n pa tradition run níwò. Wàláì tàláì sọmọbìláì làzíláwà, ìtàn ò ní gbàgbé yín. Ìtàn á sọ rẹpẹtẹ nípa yín. Ìtàn á sọ ṣe mọ̀ pé ẹ̀yin wo ọmọ ẹ̀gbọ́n yín, ẹ wo ọmọ ẹ̀gbọ́n yín tó ń kọrin. Ẹ dákun, ẹ wo bó ṣe jẹ́ ògo fún ilẹ̀ Yorùbá. Ẹ wo àwọ́ọ̀dù tí ọmọ yẹn ti gbà, ẹ wo international award tí ọmọ yẹn ti gbà. Àwa ló gbà fún àwa Yorùbá. Ògo ilẹ̀ Yorùbá ní Davido, ògo ilẹ̀ ọmọ táwa fi ń yangàn. Ṣé ẹ mọ̀ pé ńgbà kan táwọn kan, àwọn ẹlẹ́yà wèrè orí burúkú kan tí wọ́n ní wọn ò gbọ́dọ̀ play orin rẹ̀ mọ́ ní gbogbo àdúgbò, ní gbogbo ìlú àwọn, ní gbogbo state àwọn. Mo pẹ̀lú ẹni tó jáde tó condemn nǹkan tí wọ́n ṣe. Mo pẹ̀lú ẹni tó jáde tí mo sọ wípé kọ́mọ yẹn ọmọ wo bẹ̀, kó mọ̀ wo bẹ̀, kò tí nǹkan kan táwọn yẹn jẹ́ nínú, kò sí iye táwọn yẹn jẹ́ nínú àwọn èèyàn tí Ọlọ́run ti fi ọ́, tọ́lọ́run ti fi kẹ́ ọ nílé ayé. Yẹn Davido. Davido náà níwèé tán. Davido mú dáadáa, ó mú rere wá sílẹ̀ Yorùbá, ó gbé Yorùbá sókè, ó gbé wa lárugẹ. Davido gbé Yorùbá lárugẹ. Ẹ wo ọjọ́ orí Davido sí ti yín. Sẹ́yìn tẹ́ ẹ jẹ́gbọ́n ẹ̀ lẹ́ẹ̀ balẹ̀ Yorùbá jẹ́? Governor Adeleke, ṣé ẹ̀yin ni wọ́n rán láti ba ilẹ̀ Yorùbá jẹ́, tẹ́ ẹ fi ń wo àìṣedéédéé níran tó báyìí tí sì ń pa ìran ọmọ Yorùbá lára? Tó bá jẹ́ pé ẹ̀yin nìkan ló ń pa lára níwò, ó sì dáa, ṣùgbọ́n gbogbo ilẹ̀ Yorùbá ló ń pa lára. Tó bá di láàárọ̀ láǹsìn, tẹ́nìkan bá tó dìde nínú àwọn lọ́balọ́ba wa tí wọ́n tó ní àwọn náà emir ìlú kan làwọn, sáà sọ pé ò ṣẹlẹ̀ rí ni? A lè sọ pé ò ṣẹlẹ̀ rí. Ó ti ṣẹlẹ̀ ní àsìkò ìjọba Adeleke. Àsìkò tí Adeleke ń ṣèjọba lọ́wọ́, ó ti ṣẹlẹ̀ rí náà, so kò ní jẹ́ tuntun mọ́. Even Ìlọrin tá à ń sọ yìí gangan gangan, bí tàn Ìlọrin ṣe bẹ̀rẹ̀ kọ́ leléyìí náà. Fèrúgbàbùkún lọ̀rọ̀ Ìlọrin jẹ́. Kì í ṣe pé totally náà ni Ìlọrin jẹ́ ti Fúlàní. Fúlàní dé, wọ́n bá wọn kàn ń lọrin. Fúlàní èdá gbénú gbó wọn ìlú wọn lè wọ́n bá gbé inú gbó, wọ́n á wà ní inú igbó tó súnmọ́ ìlú, ibi tí wọ́n ti lọ máa ránjẹ, tí wọ́n ti lọ máa ṣe gbogbo ẹ̀ ni. So now, ntí a máa sọ ń sìn ni pé láyé Adeleke as the governor of Ọ̀ṣun State, ìṣẹ̀ṣe ilẹ̀ Yorùbá bàjẹ́, ọ ìṣẹ̀ṣe ilẹ̀ Yorùbá bẹ̀rẹ̀ sí ní bàjẹ́ látòrí Adeleke. Tẹ́ ẹ̀ bá gbé ìgbésẹ̀ kankan, mo wà nínú àwọn tí ó sọ pé shame on you. Tẹ́ ẹ̀ pé ọ̀rọ̀ governance kọ́ là ń sọ yìí. Ẹ ṣe dáadáa o, ẹ ṣe dáadáa o, àwọn tí wọ́n wà ní oṣù ní Ọ̀ṣun, àwọn náà mọ̀ bóyá ẹ ṣe dáadáa, bóyá ẹ ṣe dáadáa tó dé. Mi kì í sọmọ Ọ̀ṣun. Governor tèmi lọ́yọ̀ọ́ ni mo lè sọ bó ṣe dáadáa, bí ó ṣe dáadáa. Òun náà dẹ̀ ti ṣe àwọn nǹkan kan fún ìran Yorùbá. Governor wa ní Ọ̀yọ́, governor wa ní Ọ̀yọ́, ó ti ṣe àwọn sacrifice burúkú kan tó lágbára fún ilẹ̀ Yorùbá tẹ́nìkankan ò sì ní gbàgbé. PDP ní governor Ṣèyí Mákindé, PDP ni. Ó sì rí wípé ọmọ bàbá ọmọ ìyá tòun, àsìkò tí ó yẹ kó dé orí ipò gẹ́gẹ́ bí president orílẹ̀-èdè lélẹ́yìí, òun ò gbọ́dọ̀ jẹ́ kí nǹkan kan rúgbó òun lójú, òun ò gbọ́dọ̀ jẹ́ kọ́rọ̀ political party rúgbó òun lójú. Ó fẹ́ cost ẹ̀ ní life ẹ̀, ó fẹ́ cost ẹ̀ ní position ẹ̀, ó cost ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ní position wọn nítorí wọ́n ṣe sacrifice láti mú ẹsẹ̀ Yorùbá dúró kankan. Gómìnà kan nìyẹn, gómìnà kan nìyẹn. Torí ọ̀rọ̀ Yorùbá, torí ọ̀rọ̀ ìbí ló fi ṣe anti-party. Anti-party yẹn cost ẹ̀ life ẹ̀ tán. Ọlọ́run ló yọ. Apart from position ẹ̀, ó díẹ̀ ló kù kó cost ẹ̀ life ẹ̀, torí àwọn ọ̀tá dìde gan. Ọlọ́run dẹ̀ gbógun àwọn alálẹ̀, gbógun ti àwọn ọ̀tá tó dìde sí, nítorí pé àwọn alálẹ̀ mọ̀ pé ó dúró ti àwọn ló fi ṣe tó ṣe. Ìyẹn Ṣèyí Mákindé. Now, Adeleke, mo jù ọ́ lọ lọ́jọ́ orí o. His Excellency, mo fi His Excellency kan kọ́mọ́tò dàbí àrífín. His Excellency Governor Adeleke, tí Olúwo bá mú oṣù Júùnù yìí jẹ, màá ṣe shame on you. Màá wá gbà pé yes, ẹjọ́ lọ́wọ́ nínú ẹ̀yin kan ń lo Olúwo ni. Màá gbà pé ẹ̀yin lẹ ń lo Olúwo láti bà àṣà jẹ́ nílẹ̀ Yorùbá. Ṣùgbọ́n tẹ́ ẹ bá gbé ìgbésẹ̀ tó yẹ kẹ́ gbé ní ayé láyé, gbogbo ọdún tẹ́ ẹ bá lò láyé, ẹ máa lò nínú dẹ̀rùn ni, torí pé ọmọ Yorùbá máa tẹ́wọ́ gbà yẹn pé ẹ ti yọ àwọn nínú ọ̀fìn ayérayé kan rí, pé ilẹ̀ Yorùbá ò bá ti já sínú ọ̀fìn ayérayé, ṣùgbọ́n ẹ yọ àwọn níbẹ̀.
And the only thing tẹ́ ẹ ṣe tẹ́ ẹ fi yọ wọ́n bẹ̀ náà ni kẹ́ ẹ yọ ọmọ àlè tó wà lórí àlééfà ní Ìwó yìí, tó ń jẹ́ ọba Ìwó yìí, kẹ́ ẹ yọ dànù. Fẹ̀kàn tẹ́lẹ̀, gbogbo yín lẹ rí ìwé ẹ̀wọ̀n, ìwé tó fi lọ ẹ̀wọ̀n. Mo fẹ́ kó gbé mi lọ sí kóòtù o lórí tí mò ń sọ lọ́wọ́lọ́wọ́ yìí o, torí ìwé tó fi lọ ẹ̀wọ̀n, wọ́n ti wá gbà fún bàbá Ògúndòkun. Bàbá Ògúndòkun, mo ní copy ẹ̀ lọ́wọ́ níjọ́ tí mo lọ interview bàbá Ògúndòkun. Bàbá Ògúndòkun mú jáde true satisfied copy tí kóòtù tí ó tó fi sẹ́wọ̀n, tí wọ́n tún satisfy copy yẹn. Èmi ní copy ẹ̀ lọ́wọ́, mo wọ́n sí náà kan ṣe photocopy wọn, ó wà lọ́wọ́ mi. So tó gbogbo tí mò ń sọ yìí, o lè lọ kóòtù. Olúwo, o lè lọ, you have a right to go to court. Kí náà porúkọ bàbá wèrè tí bí ẹni tẹ́sán ti yà wèrè, Mufti Ìwó? Mi ò tiẹ̀ mọ orúkọ wèrè, mi mọ orúkọ tí ń jẹ́ Mufti. Mufti Ìwó ni mo gbọ́ pé wọ́n máa ń pè, tó ti ya wèrè, tó ti òun náà ti mú gbó. Ṣé ẹ mọ̀ pé gbogbo yín lẹ mọ̀ pé gbogbo yín lẹ rí àṣírí tó ti tú, tíyàwó Olúwo ti tú fún wa tẹ́lẹ̀? Ó mu gbó, ó mu cocaine, ó dẹ̀ ìyàwó ẹ̀ sọ, ah, ṣe bí ìyàwó ẹ̀ ìyá tó send ẹ̀ sórí íńtánẹ́ẹ̀tì sẹ́yìn ti gbàgbé ni, tó yà bó ṣe ń mú lọ́wọ́, tó send ẹ̀, tó lè ta send ẹ̀ sórí íńtánẹ́ẹ̀tì. Àbẹ́ ti gbàgbé? Ẹ lọ check orí íńtánẹ́ẹ̀tì, ẹ rí Olúwo smoking. So ẹ̀yin ìyẹn bẹ́ẹ̀ tí Governor of Ọ̀ṣun, Governor of Ọ̀ṣun. Mo wá dórí ẹ̀yin oníṣẹ̀ṣe àpapọ̀ nílẹ̀ Yorùbá. Àṣẹ ẹ̀ tí ẹ̀ le rárá, àṣẹ ẹ̀ le rárá. Àṣírù wa nìkan lẹ lè dí mọ́. Táwa bá ṣe nǹkan kan tó jẹ́ mistake nínú iṣẹ́ tíátà wa, ọ̀pọ̀lọpọ̀ gbà ni mo ti pẹ̀lú tẹ̀lé àwọn èèyàn lọ bẹ̀bẹ̀ lórí pé a ṣe mistake kékeré, pé a ṣe àwọn nǹkan kan tó lòdì sí ìṣẹ̀ṣe ńlẹ̀ Yorùbá. Lẹ́ẹ̀bà fà kékọ́rí, ah, ó máa jìyà ni, ẹ máa bá tiẹ̀ jẹ́ ni, ẹ máa ṣe kínní. Àṣẹ àwa, àṣẹ nítorí pàwọ̀ ò ní nǹkan kan, àṣẹ àwa nìkan lẹ lè dì mọ́. Àṣẹ ẹ̀ lè dì mọ́ irú Olúwo tó ń ba ìṣẹ̀ṣe tẹ́ ẹ gbé dání gangan gangan gangan, tó ń bà á jẹ́. Tó bá wá yá, àlà láwọn eléégún nílẹ̀ Yorùbá, àlà ní àwọn olóòṣàlá, àlà láwọn ológun, àlà láwọn oníṣàngó, àlà ní àwọn ọlọ́bàtálá, àlà ní àwọn babaláwo, àlà láwọn oníṣègùn, àlà láwọn adáǹṣe. Now, ìṣẹ̀ṣe lẹ́dẹ̀gbé lọ́wọ́ tẹ́ ẹ fi ń ṣe rere. Èèyàn méjì péré wọ́n sì dúró nídúró pé àwọn ó ba ìṣẹ̀ṣe tẹ́ gbé dání yẹn, àwọn ó bàjẹ́ mọ́ yín lọ́wọ́. Wọn ò tí ì lẹ́ni lẹ́yìn rẹpẹtẹ báyìí o, èèyàn méjì péré ni o ńlẹ̀ mú wọn tì í, lágbára yín ò ká wọn yìí o. Àwa lẹ lè dì mọ́, àwa nìkan, àwa nìkan lè dì mọ́. Ìmọ̀ ń tá a ṣe fún yín, ìmọ̀ nǹkan táwa ṣe fún yín. Àwa nìkan lẹ lè dì mọ́. Àwa la máa ṣe nǹkan kékeré báyìí tẹ́ ẹ ti bínú. Mo ẹ mọ iye ìgbà tí mo ti pẹ̀lú àwọn èèyàn lọ bẹ̀bẹ̀ ni tá a bá ṣe mistake, bóyá a ṣe nǹkan kan tí ò dáa pẹ̀lú ẹ̀kú eégún, tàbí a ṣe nǹkan kan tí ò dáa, bóyá bá a ṣe bọ nǹkan kankan, báwọn ní nǹkan tí bọ́ kọ́ nìyẹn, tàbí nǹkan tí ẹ bínú sí wa. Ìgbà kan làwọn Muslim náà, mo mọ tójú Jídé Kòsọ́kọ́ rí lórí pé ó ṣe Àmínà Ẹlẹ́hà. Àwọn lè fa gbogbo orú yẹn táwọn máa padà lọ bẹ̀bẹ̀. Ṣùgbọ́n bẹ́yìn oníṣẹ̀ṣe ti pọ̀ tó ńlẹ̀ Yorùbá, ẹ Ọlọ́run ní jẹ́ kẹ́ ẹ pọ̀pọ̀ ìyá ẹ̀ ní pọ̀pọ̀ ìyá láyé. Bí oníṣẹ̀ṣe ti pọ̀ tó nílẹ̀ Yorùbá, ó wá dàbí ẹni pé kò sí nǹkan kan, kò sẹ́nìkan tó ní nǹkan kan tó ń jẹ́ lọ́wọ́. Bó ṣe jọ nìyẹn lójú mi, kì í ṣe lójú mi nìkan, lójú àwọn aráàlú. Ta ló yẹ kó fìdán hàn àwọn méjèèjì yẹn? Nítorí wọ́n fẹ́ bà àṣà jẹ́, wọ́n fẹ́ pa àṣà Yorùbá run.
Ta ló yẹ kó fìdà fún wọn? Kì í ṣẹ̀yin oníṣẹ̀ṣe tí wọ́n fẹ́ ba ìṣẹ̀ṣe yín jẹ́ ni. Babaláwo ń wòran ṣe, àwọn oníṣègùn ń wòran, àwọn adáṣe ń wòran. Gbogbo ẹni tó wá jẹ́ pé àwọn alálẹ̀ ló dì mú, gbogbo yín ń wòran. Gbogbo yín ẹ àṣé ẹ lágbára kankan tẹ́ ẹ lè ṣàfúrú àwọn olúwo. Àṣé ẹ mọ̀ tẹ́ ẹ, àṣé gbogbo yín ò lè dìde kẹ́ ẹ gbé wọ́ọ̀dì lọ sí ọ̀dọ̀ gọ́fúnà Ọ̀ṣun pé ó ń láti yọ olúwo. Àṣé gbogbo yín ò lè ṣe. Ah, ó bà mí lọ́kàn jẹ́. Ìyẹn bẹ́ẹ̀ fún ti ẹ̀yin oníṣẹ̀ṣe o. Mo ti gbà sí pàwa nìkan lè dìdí mọ́, nítorí pàwa ò ní nǹkan kan, àwa lè dìdí mọ́. Ṣùgbọ́n bá àtúnṣe yìí àtúnbẹ̀yìn tọ́lá àmọ́ pa àlágbára tó yín, ẹni tá àbádẹ́ lè dá mọ́ Ọlọ́run là á fà lé lọ́wọ́. So àátún padà bẹ̀yìn náà bá a bá tún ṣe mistake kan ni. Ṣùgbọ́n àwọn kan náà fẹ́ condemn yín tí wọ́n ti ẹ̀ fẹ́ kẹ́ ẹ̀ exist mọ́ rárá rárá, tẹ̀ sí ń wòran yẹn, àwọn méjì péré lẹ̀ ni. Wọn ò dẹ̀ ní pẹ́ lọ́mọ lẹ́yìn, torí ńgbà tán bá ti di pápá yín ọ̀ka wọn sìn, wọ́n máa ń lólò lẹ́yìn, wọ́n máa lérò lẹ́yìn. Tìbí yẹn tiẹ̀, wọ́n ní tìbí yẹn lọ́mọ kéwù náà. Bàbá oníwájú gbadagi yẹn, wọ́n ló lọ́mọ kéwù tiẹ̀, àwọn tó jẹ́ pọ̀nà tó sì ń kọ́ wọn náà nìyẹn. Gbogbo yín náà lè rí ń jọ́ sí tí ẹni yẹn sọ wípé kí wọ́n kọ́ àwọn ọmọ kéwù wọn bọ́n ṣe ń ja jihad nílẹ̀ Yorùbá. Gọ́fìnà náà sì ṣe tí ẹ̀ gbọ́, èmi fúnra mi gbé lórí fídíò, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn náà gbé lórí fídíò. Gọ́fìnà dẹ̀ fi tí ara rẹ̀ gbọ́ yẹn, gọ́fìnà fi tí ara rẹ̀ gbọ́ yẹn. Gbogbo ẹ̀yin àgbààgbà ìlú, gbogbo ẹ̀yin oníṣẹ̀ṣe, gbogbo ẹ̀yin ìjọba, ẹ fi tí yín gbọ́ yẹn. Ẹ̀yin tẹ́ ẹ súnmọ́ Aṣíwájú Bọ́lá Ahmed kálá, Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ò tiẹ̀ wá wo kìnìún, ẹ̀yin tẹ́ ẹ súnmọ́ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, ẹ̀yin náà fi tí yín gbọ́ yẹn. Ó wá jẹ́ ìlú tí president ti wá, ó jẹ́ ibi inú èdè tí president ti wá. Tó bá wá yá, á ní ìgbà táwọn Fúlàní wà lórí oyè, wọ́n ṣe kinní kan, wọ́n ṣe kinní kan. Ṣé bí àwa náà làwa dórí oyè tọ́mọ wa kan dẹ̀ ń ba ilé ara rẹ̀, ọ̀bẹ ń ẹ wo mi àwọn nǹkan kan tí màá sọ tí ó jẹ́ kí n ṣe mistake sọ̀rọ̀, tí ó jẹ́ kí n sọ, mi ní ṣe, mi ní ṣe. Torí gbogbo ẹ̀yin oníṣẹ̀ṣe yẹn náà, ẹ̀yin ló kù lẹ̀, ẹ̀yin ló kù bàbá wa nílẹ̀ Yorùbá. Ẹ̀yin lè mọ bí ọba ṣe dórí ọba. Ẹ̀yin lẹ kọ́ wa wípé ọba àléèbá ni wọ́n ń pè. Ẹ̀yin lẹ sọ fún wa wípé ọba jọba lórí oṣó, jọba lórí àjẹ́, jọba lórí lẹ́bọlóògùn. Orí Saudi ni ọba Àwó ti jẹ. Ọba Àwó fẹ́ sọ wá di ẹlẹ́sìn kan. Ìgbà tí Buhari ń bẹ ń bẹ̀ wá, àwọn ayé ń pariwo pé wọ́n fẹ́ sọ orílẹ̀-èdè di ẹlẹ́sìn kan. Ẹ mọ̀ dá sí ńgbà yẹn. Àwọn ọmọ Yorùbá yìí pariwo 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 náà. Ṣùgbọ́n àwa la tún wá wà lórí oyè ń sìn. Ọmọ ìyá wa ló tún wá fẹ́ sọ Yorùbá, ló wá fẹ́ sọ Nàìjíríà di ẹlẹ́sìn kan, tàbí kí n sọ pé ó fẹ́ sọ ilẹ̀ Yorùbá di ẹlẹ́sìn ẹyọ oró kan. Ibi tí Ọlọ́run ó gbà bínú nìyẹn o. Ọlọ́run gan á bínú o. Ọ̀rọ̀ tó ń bẹ lẹ̀, ẹ máa wo, ẹ máa wo tí wọ́n ẹ rí. Ẹ̀yin ò ní rí bínú Ọlọ́run o. Ṣùgbọ́n gbogbo aláfojú rí ńgbà tí Ọlọ́run bá bínú sí ẹni tó yẹ kó bínú sí lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Gbogbo aláfojú rí, gbogbo aláfojú rí. Ẹni tó ti ṣe ẹ̀wọ̀n rí tẹ́ ẹ fi ṣe ọba, ẹlẹ́wọ̀n tẹ́ ẹ fi jọba, ẹlẹ́wọ̀n, ẹni kó lọ kóòtù, kó gbé mi lọ kóòtù pé mo pè òun lẹ́lẹ́wọ̀n, mo dẹ̀ ní ìwé ẹ̀rí tó fi ṣẹ̀wọ̀n lọ́wọ́. Ẹni kó lọ kóòtù, kó gbé Sokoti lọ kóòtù, kó lúwo lọ kóòtù, kó lọ gbé mi lọ kóòtù. Màá mú ìwé ẹ̀wọ̀n ẹ̀ wá sí kóòtù, true certified copy láti ìlú tó ti ṣẹ̀wọ̀n, láti kóòtù tó ti ṣẹ̀wọ̀n, true certified copy mo ní lọ́wọ́ of the judgment. So now, bí irú àwa tá a ti jẹ́ nǹkan kan, tá a ní nǹkan kan yìí, tá a bá lè síwájú irú ogun yìí, ẹ̀yin bàbá wa, sọ yẹ kẹ́yìn ó máa wòran ni. Ẹ̀yin tẹ́ lágbára ju àwa lọ, ẹ̀yin oníṣẹ̀ṣe, ẹ̀yin babaláwo, ẹ̀yin oníṣègùn, ẹ̀yin adáhunṣe, sọ yẹ kẹ́yìn máa wòran ni.
Ẹ ṣàtàn fẹ́ kí ọ̀rọ̀ yẹn oníṣẹ̀ṣe kó tún padà sí ẹsẹ̀ àárọ̀. Ẹnu last year ní ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ńgbà tí irú wa dìde tá à ń sọ wípé àwa ò fìgbà kan yà fún oníṣẹ̀ṣe, torí ìṣẹ̀ṣe ni bàbá wa ṣe bí wa. Ẹnugbà yẹn lọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn jáde tó. Ẹ̀yin náà ẹ wo iye àwọn èèyàn tó ti padà sọ́dọ̀ yín sìn, tí wọ́n ti padà sídìí ẹ̀sìn àbáláyé, ẹ̀sìn bàbá wa tí kì í tí ẹ̀sìn bàbá wa tí ò gbà ká dú èèyàn lọ́rùn, tí ò gbà ká fi ọ̀bẹ sí èèyàn lọ́rùn, ká porúkọ Ọlọ́run sí. Ẹ ti wá rí ọ̀pọ̀lọpọ̀ nísìnyí báyìí pẹ̀lú tí àwọn tírú eléyìí ń ṣe yìí, ó máa fi yé yín wípé eléyìí máa fi yé gbogbo àwọn èèyàn pẹ̀lú bí ò ṣe sí ìjìyà kankan fún nǹkan tí irú ẹni yìí ń ṣe lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́lọ́wọ́ yìí. Ẹ̀ tún sọ ìṣẹ̀ṣe náà di yẹpẹrẹ, torí yẹpẹrẹ la wà títí di last year. Gbogbo ẹnu ni mo fi lè sọ. Ṣàṣàlẹ̀ tó lè wá sórí íńtánẹ́ẹ̀tì kó pé òun oníṣẹ̀ṣe, kó pé òun faramọ́ṣẹ̀ṣe. Àwọn tó ń ṣẹ̀ṣẹ̀ṣe gangan lójú méjèèjì lè sọ, ṣùgbọ́n àwa individual, èèyàn mélòó nínú wa ló lè wá sórí íńtánẹ́ẹ̀tì láti wá sọ pé òun faramọ́ṣẹ̀ṣe? Bí ó bá ṣègbà tí irú wa, ọ̀pọ̀lọpọ̀ irú wa yìí wá mọ̀ pẹ̀lú àwọn tó kọ́kọ́ fọ́ lójú. Gbogbo àwọn tó wà lórí TikTok mọ̀, wọ́n mọ̀ topic tí mo gbé wá tó sọ gbogbo èèyàn di, tó sọ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn lóníṣẹ̀ṣe. Ibẹ̀ ní ọ̀pọ̀lọpọ̀ babaláwo ti mọ̀ mí, ibẹ̀ lọ́pọ̀lọpọ̀ baba oníṣègùn, àwọn adáǹṣe náà ti mọ̀ mí lórí program tí mò ń treat nígbà tí mo sì ń wà lórí TikTok lójú méjèèjì. Mo dẹ̀ mọ̀ pé program yẹn went far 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 far. Ẹ̀yin náà wá ti wá di ẹni tó ń lérò lẹ́yìn sìn, ẹ ti wá di ẹni tí àwọn èèyàn lè identify pẹ̀lú. Ẹ̀yin oníṣẹ̀ṣe, ẹ ti èmi tẹ́lẹ̀ bẹ́ẹ̀ mọ̀ ń bá wọn lọ síbi tí wọ́n ti ń bọ fá, tí wọ́n ti ń ṣe fá, tó sọdún fá, ibi tí wọ́n ti ń sọdún fá, èmi ń bá wọn lọ bẹ̀ tipẹ́tipẹ́tipẹ́. Mùsùlùmí sì ni mí. Ìwọ tó o bá mọ̀ pé agbára rẹ ká yọ mí kúrò nù mùsùlùmí nílé ọ̀dọ̀ tiẹ̀ ń bẹ̀ yẹn, o lè yọ orúkọ mi kúrò nù mùsùlùmí. Tó mọ̀ kó wọ́n lọ mark register, yọ orúkọ mi kúrò nù mùsùlùmí. Èmi gbogbo wọn lèmi ń bá ṣe, gbogbo wọn lèmi ń bá ṣe. Gbogbo ẹnu ni mo dẹ̀ fi sọ yìí, gbogbo wọn lèmi ń bá ṣe. Èmi ò ní títorí pé mùsùlùmí ni mí kí n wá sọ wípé ẹni tó sàdáǹsì kì í ṣe èèyàn mọ́, babaláwo kì í ṣe èèyàn mọ́, kì í sọ pé oníṣègùn kì í ṣe èèyàn mọ́. Èmi ò ní bá yín sọrú ẹ̀ láyé tí fìlà ó fi fọn. Mi ò ní bá yín sọrú ẹ̀, torí pé kò sórí burúkú tó tó láyé. Orí burúkú tó tó kò sí láyé, kò sórí burúkú tó tó. Therefore, ẹ̀yin èèyàn, mi ò mọ nǹkan tí mo tún lè sọ, mi ò mọ nǹkan tí mo tún lè sọ. Gbogbo àwọn tẹ́lẹ̀ tí mo dárúkọ yẹn, àwọn ni wọ́n ní gbogbo ẹ̀bi tó wà nílẹ̀ yìí, because àwọn ni wọ́n fún láàyè láti lè wà ní ipò tó ti lè ṣe. Ẹ dákun torí Ọlọ́run, ṣe bí president wa wọ́n lọ Mẹ́kà náà, wọ́n sí orí ilẹ̀ náà, á sọ̀rọ̀ torí mùsùlùmí ni wọ́n. Mùsùlùmí, àyè dẹ̀ gba kí mùsùlùmí ó di olórí orílẹ̀-èdè, àyè gba Kìrìsìtẹ́nì ó di olórí orílẹ̀-èdè, àyè gba kélé ẹlẹ́sìn àbáláyé kó di olórí orílẹ̀-èdè yìí. Òfin faramọ́ mẹ́tẹ̀ẹ̀ta. So a bá wọn wí náà, tí ẹ bá lè dá Olúwo padà sí ipò rẹ̀, ẹ̀yin tẹ́ ẹ fi wèrè tí bí jẹ mùftí, tẹ́ ẹ lè gba mùftí yín kúrò lórí ẹ̀, ẹ jẹ́ kí wọ́n máa dá wèrè wọn ṣe. Tí ọba lọ, tọba ìbá wa lọ kọ́ lọ mọ́ kírun ní lójú títì, kò sẹ́ni tí ó bá jà mọ́, torí nǹkan tiwa tó gbé dání àti àjẹpá àti gbà lọ́wọ́ ẹ̀, kò ní nǹkan kan ṣe pẹ̀lú àwa mọ́ nìyẹn. N tẹ́ fi identify ẹ̀ pẹ̀lú wa náà ní adé yẹn. Adé yẹn ló kọ̀ tó lóun òde mọ́ yìí. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ̀dẹ̀ ń wòran, ẹ̀dẹ̀ ń wòran, ẹni àlèmúlà lè dì mọ́. Ọba jẹ́ nìkan ló sọ nǹkan kan nísìn lórí íńtánẹ́ẹ̀tì.
Wọ́n lè fodidi ọdún 2 sọ. Àwọn ọmọ Yorùbá, àwọn ọmọ wa lè fodidi ọdún 2 sọ. Ọ̀rọ̀ Olúwo, èyí mélòó ló ń sọ nínú wa? Lẹ́yìn episode tí mo ń ṣe lọ́wọ́ yìí ló máa bóyá bí keje àbí kẹjọ tí mo ti ṣe lórí ọ̀rọ̀ Olúwo, tí mo ti sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ Olúwo. Èyí mélòó nínú yín ẹ máa bẹ̀rù ká n ò lè kú àkú èjòyè ilé bàbá ẹ̀. Àsìkò tọ́lọ́run bá dẹ̀ fọkọ fún kálukú ní òkú. Bẹ́ẹ̀ nìkan bá fẹ́ ṣe ẹ́, tó bá rí ẹ ṣe, àsìkò ẹ ti tó ni. Onísábàbí la fẹ́ nìyẹn ṣe, onísábàbí. Bẹ́ẹ̀ nìyẹn òkú lè ṣe, ẹlòmíì ó ṣe é, torí nǹkan kan gbọ́dọ̀ ṣe sábàbí bó ṣe kú níjọ́ yẹn, nǹkan kan gbọ́dọ̀ ṣe sábàbí bó ṣe ya wèrè níjọ́ yẹn. Ẹ̀yin èèyàn mi kọ́ mọ̀ bá wí, Ọlọ́run ní jẹ́ kú, Ọlọ́run ní jẹ́ ya wèrè, ẹ̀yin kọ́ ni mọ̀ bá wí. Nǹkan kan gbọ́dọ̀ ṣe, nǹkan kan gbọ́dọ̀ ṣẹlẹ̀ tí ẹni yẹn ó fi ya wèrè níjọ́ yẹn. Nǹkan kan ní ó ṣe sábàbí ẹ̀. Tó tẹ́ bá wò dáadáa, Ọlọ́run ti sọ fún wa pé ọ̀nà ikú rèé, ọ̀nà ìyè rèé, ọ̀nà náà rèé, ọ̀nà àlùjánnà rèé. Ó dẹ̀ ti fi wá sílẹ̀, ó free wa láti ṣe gbogbo nǹkan. Ó dẹ̀ ti sọ fún wa tó dáa àti tí ò dáa. So ẹni tó bá ṣe tí ò dáa, ibi tó ń lọ rèé. Ẹni tó bá ṣe tó dáa, ibi tó ń lọ rèé. Ó ti sọ fún wa. So ìyẹn ló ṣe free wa pé you can go ahead and do whatever tó máa ṣe. Lẹ́yìn ìyẹn, Ọlọ́run fúnra ara rẹ̀ wá mọ̀ pé àwọn kan wà tóun máa tóun tó bá jẹ́ pé lọ́wọ́ ara òun lòun máa fi wọ́n ṣe sábàbí, lòun máa fi wọ́n ṣe sábàbí. Ah, ṣé ẹ oríṣiríṣi nǹkan kọ́ lẹ ti rí ni? Ẹ tí ìlà ẹ táyé papapapa wa tí ò padà kú ni. Ṣé ẹ tí rẹ tí wọ́n ti bò mọ́ lẹ́nu ìjọ ìjẹta àbánamórí tí wọ́n ní wọ́n ti woman kan, òun àtọmọ ẹ̀, ẹnìkan ó bò wọ́n mọ́lẹ̀, wọ́n ṣe kinní kan, ẹnìkan tó wá kú, wọ́n á fẹ́ gbẹ́lẹ̀, wọ́n wá rí wọn márààrún láàyè after 5 days, àwọn méjèèjì after 5 days. Kí ni kí ló ta ló dáàbò bò wọ́n? Ta ní fún wọn ló jẹ? Sẹ́yìn lè fún wọn ló jẹ ni. Ntọ́lọ́run ọba ṣe yóò ṣe é. Kò sí nǹkan kan ju ntọ́lọ́run ọba ṣe lọ. Ṣùgbọ́n Ọlọ́run ló mọ̀ sí bí Olúwo ṣe di Olúwo bọ̀. Ọlọ́run ti wá fi ilẹ̀ pẹ̀lú ìwà ẹ̀ ń ṣe, nítorí pé Ọlọ́run gan mọ̀ bí wọ́n ṣe ń ṣe. Gbogbo ẹni tó bá wà ní irú ipò tó wà yẹn, Ọlọ́run mọ̀ bí wọ́n ṣe ń ṣe. So bí wọ́n bá wá débẹ̀ tó lóò ṣe mọ́, bóyá Ọlọ́run wà gbẹ̀san tiwọ nìkan lára gbogbo àwa ọmọ Yorùbá ni o, bóyá tí gbogbo àwa ọmọ Yorùbá lọ́lọ́run ó gbẹ̀san ẹ̀ lára tiẹ̀ ni o, ẹ̀jẹ̀ á máa wò. Ṣùgbọ́n bọ́lá wọn bá gbẹ̀san náà, àwọn èèyàn kan ní òràn. Gọ́fúnà, ẹ tají. Ẹ̀yin oníṣẹ̀ṣe, ẹ tají lórí ọ̀rọ̀ Olúwo. Otherwise, Olúwo ọba ìṣẹ̀ṣe jẹ́ fún yín pátápátá. Olúwo ọba ìṣẹ̀ṣe jẹ́ fún yín pátápátá. Ẹ̀yin ọba, ẹ̀dẹ̀ ń wòran. Ẹ̀yin ọba ń wòran. Mi rí mi tí ìrọ̀bà kankan tó sọ̀rọ̀ bọ̀ tí mo gbọ́ pé àwọn ọba kan ti sọ̀rọ̀. Gbogbo ọba ló ti yẹ kó jáde kó condemn kínní yìí. Ṣùgbọ́n gbọ́dọ̀ jẹ́ wípé ọ̀pọ̀lọpọ̀ nu yín náà, ẹ kàn jọba ní, ẹ̀sìn yẹn ti wà nú ẹ̀jẹ̀ yín. Gbogbo nǹkan tí wọ́n ṣe ń di ọba ẹ̀ ṣe mọ́. Gbogbo nǹkan táyé fi ń bàjẹ́ nìyẹn. Àwọn ọba mẹ́ta ni wọ́n yìnbọn sí njọ́sí, méjì ló kú, ìkan ò kú. Ní tí wọ́n ń pè lọ́ba nìyẹn. Ẹni tí wọ́n àlè ìbá ni wọ́n ń pè ọba, ẹni tí wọ́n ó lé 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 tí ọba, ẹni tí ọba tó ti jọba lórí oṣó, ọba tó ti jọba lórí àjẹ́. Ẹ̀dẹ̀ ń wòran yẹn dẹ̀ ń ba orí ìjókòó tìyín jẹ́. Ìjókòó yín ló ń bàjẹ́, kì í ṣe ìjókòó Olúwo. Gbogbo ẹ̀yin ọba pátápátá, ìjókòó yín lolúwo ń bàjẹ́, kì í ṣe ìjókòó Olúwo, because ibi tó bá yẹpẹrẹ ẹ̀ dé, ojú yẹn náà la máa fi wo ẹ̀yin yòókù lọ. Àwọn kọ̀ọ̀kan tó ń ṣàṣemọ́ṣe tí àwọn èèyàn mi ń bú ní Yorùbá Nation ńgbà yẹn ló jẹ́ kí gbogbo ẹ̀yin ló mú ìyẹpẹrẹ bá gbogbo ẹ̀yin ọba, ló mú ìyẹpẹrẹ bá yín. Bẹ́ẹ̀ àwọn tó ń bú wọn yẹn, ó ń dùn wọ́n ni pé bó irú yìí ṣe máa wà tó jẹ́ pé ẹ̀yin ló yẹ kẹ́ ẹ tì wá lẹ́yìn débi tá à ń lọ, ká tiẹ̀ wá ní ẹ̀tún wá sọ̀rọ̀, bóyá àwọn òun wò pé òkè kán má bàa yọ yín nípò. Ẹ̀tún wá ń lọ orí íńtánẹ́ẹ̀tì, ẹ̀tún lọ condemn tá à ń ṣe pé à ń jà fún ẹ̀tọ́ ara wa, pé a fẹ́ òmìnira ilẹ̀ Yorùbá. Gbogbo ọba tó bá dán yẹn wò ó sìn, èmi náà ó jáde fún ní tààràtàrà. Tí n bá rí ọba kan tó condemn tá à ń ṣe yìí lọ́wọ́lọ́wọ́ pé à ń fẹ́ orílẹ̀-èdè Yorùbá yìí, tí n bá rí ọba kan tó jáde, bí mo ṣe ń pọ́n ọba lé tó láyé, bẹ́ẹ̀ ni màá ṣe yẹ̀yẹ́ ń tàn.
Gbogbo yín lẹ mọ̀ pé mi gbogbo ọdún tí mò ń sọ sí Olúwo yìí, mi ò lè sọ sọba. Olúwo yìí sọba, torí Olúwo ti ṣẹ̀wọ̀n rí kó tó dé. So obstacle kan ti wà tí ò fi gbọdọ̀ dórí ipò ọba. Obstacle kan ti wà tí Olúwo ò fi gbọdọ̀ dórí ipò ọba. Nítorí yà mí lẹ́nu ni pé gbogbo àwọn àwo náà, àwọn náà sì ń wo ọ̀ràn, wọn ò lè lọ kóòtù. Bàbá wa, bàbá mi, bàbá alálùbáríkà, bàbá wa tí mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ àti àpọ́nlé àpọ́nlé tí mo fẹ́ fi bẹ̀yìn lọ́wọ́ ẹ̀, bàbá wa Ògúndòkun, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, Ọlọ́run fún yín ní owó, Ọlọ́run dẹ̀ fún yín ní ẹ̀mí gígùn. Ọ̀pọ̀lọpọ̀ ìgbà ni mo máa ń wà lọ́dọ̀ yín, mo máa ń rí iye tí ẹ̀ ń ná fún àwọn èèyàn. Mo rí iye tẹ́ ẹ̀ ń ná fún àwọn èèyàn. Bàbá Ògúndòkun, bàbá Ògúndòkun, bí náà bá tí ì tán lára aṣọ, ẹ̀jẹ̀ ò ní tán lẹ́ẹ̀kan náà. Ẹ dákun torí Ọlọ́run. Iṣẹ́ rí lóòótọ́, mo rí pé ẹ ti ẹ ti ń ẹ ti ẹ ti ẹ ẹ ẹ ń wo ohun táwọn èèyàn ń sọ lórí ọ̀rọ̀ Olúwo. Bàbá, majority ló ń ṣàdúrà fún yín lórí ìgbésẹ̀ tí ẹ̀ ń gbé yẹn, ṣùgbọ́n ẹ wá tí ìgbégbèsè kankan bí ó ṣe pé ẹ lọ sí kóòtù. Bàbá, ẹ jẹ́ kí wọ́n lọ sí kóòtù. Evidence wà lọ́wọ́ yín pé Olúwo ti ṣe ẹ̀wọ̀n. Àwọn aráàlú dẹ̀ ní rájì láti sọ wípé ẹlẹ́wọ̀n ò lè ṣe ọba àwọn. Ẹ jẹ́ àlọ́ kóòtù náà. Ọ̀nà kan náà ságbà lè kúrò lórí ipò. Bí àwọn gómìnà tí wọ́n bá ti gbégbèsè tó yẹ kí wọ́n gbé, táwọn oníṣẹ́, àwọn oníṣẹ̀ṣe tí agbára wọn ò ká àwọn méjèèjì, bàbá, ẹ jẹ́ ẹ̀yin wọ́n ti payín payín payín, ẹ̀ kú ni. Kò sẹ́ni tó lè payín àfọlọ́hun. So bàbá, ẹ bá wa gbé ìgbésẹ̀ àti lọ kóòtù. Ẹ jẹ́ ká lọ kóòtù, ká lọ sue Olúwo wípé kò ní ráìtì láti dé orí ipò ọba torí ẹlẹ́wọ̀n ni. Àwọn aráàlú ó dẹ̀ jọ yín, wọ́n jọ ìsútì yẹn pé ẹni tó ti ṣẹ̀wọ̀n rí ò lè máa ṣe ọba lé àwọn lórí. Bàbá, ló bá tàn, ló bá tàn. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, bàbá Ògúndòkun, ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín ni bàbá, ojú ò ní tì yín. Bàbá, ẹ dákun, ojú ò ní tì yín. Bàbá, ẹ dákun, ojú ò ní tì yín. Ibi tí ẹ bá forí tì dé yẹ bá forí tì dópin. Bàbá, a ní sánkú mọ́ yín lójú. Ọlọ́run ní tí ìfikún pa ẹ̀yin náà báyìí, torí ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló wà tẹ́ máa kọ́ wa tá a gbọ́dọ̀ mọ̀. Ẹ gbọ́dọ̀ lọ báyìí bàbá. Ọlọ́run tí ẹ̀ ní jẹ́ ẹ lọ báyìí ni. Ẹ ní ráre láyé yín. Ẹgbẹ́ yín mélòó ló ń rìn, ló sì tó ń rìn káàkiri bó ṣe bẹ́ẹ̀ ṣe rìn yẹn bàbá? Ẹgbẹ́ yín mélòó? Ẹ mọ̀ pé it take the glory of God kẹ́ ẹ tó lè máa wà rúpò tẹ́ wáyé. Mo bẹ̀ yín, ẹ̀yin èèyàn mi, ẹ dákun, mi ò ní sọ́jú báyìí lọ. Ẹ jẹ́ kí gbogbo ọjọ́ pa onú pọ̀, gbogbo àwa tá a jẹ́ blogger, ẹ̀yin tẹ́ ẹ máa pariwo àwọn Fúlàní ti dé, èyí tó yẹ kẹ́ ẹ ṣe gangan lẹ́ẹ̀ ṣe yìí. Àwọn Fúlàní ti dé lẹ́ẹ̀ ẹ ti wà ní ìgbé kínní ẹ mọ̀ lẹ́mọ̀ dẹ́rù bà àwọn èèyàn. Gbogbo tó yẹ kẹ́ ẹ sọ, ọ̀rọ̀ Olúwo tó yẹ kẹ́ ẹ sọ lélẹ̀. Ibi tí Fúlàní ti ń ya wọlé gangan gangan lẹ́kọ̀ọ́ tẹ́ ẹ sọ̀rọ̀ ń pa wọn yìí, kí wọ́n bá kí kólúwọ̀ mọ́ bá pa yín tàbí kọ́ mọ́ bá gbé yín lọ ilé ẹjọ́. Ẹ wo, ó kù sọ́wọ́ yín. Ẹ̀yin èèyàn mi, mi ò rí jù báyìí lọ lónìí. Títí àsìkò tí màá tán mọ́ mi wá sí etí gbọ́ yín, mo kí yín pé ojú ọ̀fẹ́ ra kù. Ẹ ṣé.